Olúwa ṣe ohun ògo, Olúwa ṣe ohun ọ̀tun. Ohun alágbára lórúkọ Jésù, Olúwa ṣe. Ìyanu ńlá lórúkọ Jésù, Olúwa ṣe inú ayé wa. Lónìí lórúkọ Jésù, Olúwa já ìdè. Lónìí, Olúwa tú ìdè. Jésù, nawọ́ agbára rẹ, nawọ́ ìṣẹ́gun rẹ sínú ayé àwọn èèyàn yìí. Olúwa, nawọ́ ògo rẹ. Olúwa, nawọ́ ẹwà rẹ. Bàbá, jẹ́ ká lè yìn ọ́. Bàbá, jẹ́ ká lè gbé ọ ga. Bàbá, jẹ́ ká lè yìn ọ́. Bàbá, jẹ́ ká lè gbé ọ ga. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọba Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó tó bẹ́ẹ̀, tó ju bẹ́ẹ̀ lọ, ọba tó lè ṣohun gbogbo nú ayé rẹ̀, ọba tó ṣetán láti dá ọ lóhùn, ọba tó ṣetán láti mú ẹ̀gàn rẹ kúrò, ọba tó ṣetán láti ṣìyanu nú ayé rẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Pọ́lọ́run, mo dúpẹ́ o fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi lónìí. Ọlọ́run, mo dúpẹ́ o fún àǹfààní ńlá tó fún mi lónìí. Ọlọ́run, mo dúpẹ́ fún ògo tó ṣe inú ayé mi. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá yìí. Jésù mà ṣeun, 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 Jésù mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa mà ṣeun, Olúwa mà ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọba tí ò fi ọ́ sílẹ̀ rí fún ìfẹ́ ọ̀tá. Wẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ń ṣe gbogbo nú gbogbo nú ayé rẹ, ọba tí ò jójú tì ọ́, ọba tó lóun ó bọ̀ gbẹ́rù rẹ láyé, ọba tó lóun ó bọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo fẹ́ ká fẹ́ ẹ̀mí ìmoore hàn lọ́wọ́ Ọlọ́run yìí o. Mo fẹ́ ká fẹ́ ẹ̀mí ìmoore hàn lọ́wọ́ Ọlọ́run tó ní agbára, tó ní ipá àti agbára lọ́wọ́, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Mo fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣeun o, Olúwa mà ṣeun o. Lórí ayé mi ó ṣe, lórí ọ̀nà mi ó mà ṣe, lórí ilé mi ó mà ṣe. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba Ọlọ́run fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ bó ṣe o, ó ṣe o, ọba tó ń bá mi ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Mo ní fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára. Àárọ̀ yìí ó jí láàrin àwọn alààyè èèyàn, ó rí pé ó jẹ́ ìkan nínú wọn. Bàbá, ó máa dúpẹ́ o. Bàbá, ó máa gbé ọ̀gá o. Bàbá, mo máa yìn ọ́ lógo. Mo fọpẹ́ kún ìwọ Jésù. O masairi bratu daraba títàrí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ìyanu, mà ṣe o. Jésù mà ṣe o. Jésù mà ṣe o. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, tí ó ìyanu rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, nítorí àánú rẹ̀ dúró.
Kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó tó bẹ́ẹ̀ tó ń bọ́ ṣe. Ọba tó ń bá gbẹ́rù rẹ láyé. Dúpẹ́ lọ́wọ́ Jésù, fọpẹ́ fún lẹ́nìí. Jésù ó mọ̀ ṣeun. Ìyá Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ó yẹ ìyìn yẹ. Ó ṣe bàbá Ọlọ́run mi, ọba tó gbàdúrà, ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó gbọ́ àdúrà, bàbá ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi, ọba tó kábíyèsí àdúrà, ọba ńlá o, ògo yẹ Ọlọ́run mi, ọba tó àdúrà. Èló ni màá san ọba ògo? Èló ni Jésù mi gbà o? Èló ni mo san bọ́ba ògo? Wọ́n láyé mi, èló ni mo san bọ́ba ògo? Èló ni Jésù mi gbà o? Èló ni mo san bọ́ba ògo? Oore rẹ̀ ayé mi. Èló ni mo san bàbá ògo? Èló ni Jésù mi gbà o? Èló ni mo san bàbá ògo? Oore rẹ̀ lórí ayé mi. Èló ni mo san bàbá ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san bàbá ògo? Fóòrè rẹ̀ lórí mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù. Èló ló san fún Jésù tó fi wà láàyè lónìí? Jésù ó mà ṣeun o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fẹ́ kó fẹ̀mí ìmoore hàn. Jésù ó mà ṣeun o. Ẹ fi fún òun ló ní gbogbo ògo. Ẹ fi fún òun ló ní gbogbo ìṣẹ́. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún sá, ẹ fi fún òun ló ní ògo. Ó fi fún òun ló ní gbogbo ìṣẹ́ o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa máa ṣeun, mo dúpẹ́ fún ohun tó ń ṣe inú ayé mi. Mo fi gbogbo ògo àti ọlá fún ìwọ Jésù fún àǹfààní ńlá tó fún mi lónìí. Èyí láti wá síwájú ìwọ Ọlọ́run fún àǹfààní ńlá láti mójú bọ ìwọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ló ń tẹríba fún ohun tí ò tó, ṣùgbọ́n Ọlọ́run fún ọ ní orí ọ̀fẹ́ láti mọ Jésù Kristi yìí. Orí ọ̀fẹ́ ńlá ni, kò ṣe nípa ìmọ̀ èèyàn o, kò ní nípa kó ṣe nípa àánú Ọlọ́run èyí láti wá síwájú rẹ̀ láti jẹ́ ọmọ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tó fún mi àti àǹfààní ńlá tó fún mi o. Jésù ó máa ṣeun o. Ọba tó pọ̀ nípa àti agbára, bẹ́ẹ̀ kó fi gbogbo ògo fún, bẹ́ẹ̀ kó fi gbogbo ọlá fún, bẹ́ẹ̀ kó fi gbogbo ìyìn fún níbi tó wá wà yẹn lọ́wọ́lọ́wọ́.
Olúwa mà ṣe. Mo fẹ́ kó mọ rírì oore Ọlọ́run. Ọlọ́run, mo mọ rírì oore rẹ lónìí o. Bó ṣe ń bá mi ṣe, ìwọ ni o. Bí mo ṣe ń ṣe o, ìwọ ni o. Bí mo ṣe ń lọ, ìwọ ni o. Bí mo ṣe ń wọlé, bí mo ṣe ń jáde, ìwọ ni o. Ìwọ la bá ní ṣe òdi ọ̀run. Ìwọ ló bá mi ṣe ọ̀rọ̀ ayé mi. Ìwọ ló jẹ́ kójú tì mí. Ìwọ ló jẹ́ káyé kẹ́gàn mi. Ìwọ ló jẹ́ káyé ṣe yẹ̀yẹ́ mi. Ọlọ́run mi, ó mọ̀ ṣeun. Bẹ́ẹ̀ kó dúpẹ́ Ọlọ́run, fẹ̀mí ìmoore hàn lọ́wọ́ Jésù yìí. Akọ́dá ayé, alágbára gíga, Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́, o ṣe lórí ayé mi o. Bá mi ó mọ̀ ṣe, bá mi ó mọ̀ ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹ ká mọra gẹ́lẹ́ bí ẹlẹ́ṣẹ̀ níwájú Ọlọ́run lónìí kí ìdáríjì kó lè wà. Ẹ ká sọ fún Jésù, Ọlọ́run, mo ṣẹ̀ ọ́. Ọlọ́run, mo ṣẹ̀ ọ́. Tó bá ní ò ṣẹ̀ Ọlọ́run, ó ń tanra rẹ ni o. Gbogbo òdodo rẹ bí àkísà ẹlẹ́gbin níwájú rẹ̀. Kò yẹ pé kò ṣe nípa mímọ̀ ṣe, nípa ṣe orí ọ̀fẹ́. Nípa orí ọ̀fẹ́ la fi rí ìgbàlagbà níwájú Ọlọ́run. Kì í ṣe nípa iṣẹ́, kò ṣe bó tó ṣe, kò ṣe bó ṣe mọ́tò ó mọ́tò níwájú Ọlọ́run. Aṣọ mímọ́ Ọlọ́run, kò sí ènìyàn tó mọ́ níwájú rẹ̀, ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ Jésù èyí tá tó fi rà wá padà. Ẹ ká sọ fún Jésù, Ọlọ́run jọ̀ọ́, gbogbo àṣírí dè mí lónìí, Olúwa jọ̀ọ́ dáríjì mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ ayé mi. Olúwa dẹ̀jẹ̀ rẹ lé mi lórí, wẹ̀ mí mọ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù fọ̀ mí mọ́, sọ mí di ènìyàn ọ̀tọ̀, sọ mí di ènìyàn ọ̀tọ̀ lónìí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ àbàwọ́n mi nù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù rà mí padà. Ẹ ká sọ fún Jésù kọlọ́run kó rí ọ sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run jọ̀ọ́ rì mí sínú ibú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ mí, tọmọtọmọ kó wẹ̀ mí o, tayataya kó wẹ̀ mí, tilétilé kó wẹ̀ mí. Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ̀ mí mọ́. Gbogbo àmì kámi, gbogbo àbàwọ́n lórí ayé mi lónìí, gbogbo àmì ọ̀tá lórúkọ Jésù, gbogbo àmì àṣetì, àmúbọ́, gbogbo ègún tàbí èpè, gbogbo ọ̀rọ̀ òdì táyé ti sọ, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Makailiba ó sàkátàyà. Óyá, óyá, sọ fún Ọlọ́run, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi o. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sí mi lórí lónìí ní orúkọ Jésù, kó wẹ̀ ọkàn mi. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sí mi lórí lónìí, kó wẹ̀ ayé mi. Olúwa dẹ̀jẹ̀ rẹ̀ sí mi lórí lónìí ní orúkọ. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Óyá, óyá, ọmọ Ọlọ́run, sọ fún Jésù, ó ti tó àkókò. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi lónìí, wẹ̀ àbàwọ́n mi, wẹ̀ orí mi, wẹ̀gún àtèpè sọnù. Ó yá, ó yá, gbàdúrà, gbogbo ọ̀rọ̀ òdì sọnù lórí ọ̀nà mi gbogbo. Ó yá, sọ fún Jésù, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Màyàdà ló pẹ̀kẹ̀tẹ̀ liza taliaba. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, Olúwa sọ mí di tirẹ̀ lónìí. Ohun tó ṣe pàtàkì ni pé kí ọ̀nà èèyàn kó wu Ọlọ́run. Ohun tó ṣe pàtàkì nìyẹn. Tí ọ̀nà èèyàn bá ti wu Ọlọ́run, yóò mú ọ gbé láàrin àwọn ọ̀tá rẹ tí ipa ọ̀tá rẹ ò sì ní kọ́ ọ. Olúwa mú mi wù ọ́ lónìí, jẹ́ kí ọ̀nà mi kó wù ọ́. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ àti agbára láti ṣe ìfẹ́ rẹ. Olúwa fi ìfẹ́ rẹ rọ̀ mí lọ́rùn. Olúwa jẹ́ kó wù mí ṣe. Agbára náà àti agbára náà kó bà lé mi. Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Sọ fún Jésù kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Sọ fún Ọlọ́run, Olúwa fi oore ọ̀fẹ́ rẹ sí mi lórí lónìí ní orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run, Olúwa fi oore ọ̀fẹ́ rẹ sí mi. Ó yá, ó yá, yá, sọ fún Ọlọ́run, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ kí oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ó yá, sọ fún Jésù, Olúwa fún mi lórí ọ̀fẹ́ rẹ lónìí. Mayatubra katalu zakapalẹ̀. Ó yá, ó yá, gbàdúrà kó oore ọ̀fẹ́ Ọlọ́run kó wọnú ayé rẹ lónìí ní orúkọ Jésù. Olúwa fi oore ọ̀fẹ́ rẹ fún mi. Olúwa fi oore ọ̀fẹ́ rẹ fún ayé mi ní orúkọ Jésù. Ọ̀nà mi jó wù ọ́, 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 ọ̀nà mi jó wù ọ́ ní orúkọ Jésù.
Gbogbo ipá ẹ̀ṣẹ̀, gbogbo agbára ẹ̀ṣẹ̀ lórí ayé mi lónìí, Olúwa fọ́ tútù ní orúkọ Jésù. Olúwa fọ́ tútù. Ó yá, Olúwa fọ́ tútù, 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 Olúwa fọ́ tútù. Gbúàdúà lórúkọ Jésù Olúwa wa. Ẹ̀ńtáyé ń bájà, ohun kékeré ni, torí o ní olùṣègùn tó ṣẹ́gun fún ọ. But ẹni tí Ọlọ́run bá ń bájà, nínú wàhálà ló wà ó. Ta ló yóò bá a bẹ̀ ẹ́? Ẹni táyé bá bájà, táyé bá bẹ̀yàn jà, táyé bá léyàn láyé, ṣùgbọ́n tí Ọlọ́run ò bá lé ẹni náà, ẹni yóò ní ìṣẹ́gun. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá bínú sí, ta ló fi bá bá a bẹ̀ ẹ́? Ó gbàdúrà: Ọlọ́run, jọ̀ọ́, dí ẹ̀mí tuntun sí ọkàn àyà mi. Olúwa, dá ẹ̀mí ọ̀tun sínú ọkàn àyà mi lónìí. Ọkàn àyà mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Ó yá, kí ìjọba ayé mi o kó jẹ́ ti ìwọ Jésù. Ó yá, gbàkóso ayé mi o. Ó yá, màtàlí àbàbò sàkálì àbá. Ó yá, ó yá, ó yá, sọ fún Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Màyàtàlí àbàbò kàpálíàdà. Sọ fún Ọlọ́run kó wọnú ọkàn àyà rẹ lọ. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀mí má máa bọ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ní wá, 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 ẹ̀mí mímọ́ o. Wá, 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 alágbára, alágbára o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ o, wá, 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 ẹ̀mí mímọ́, ẹ̀mí olóore o, wá, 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 alágbára, ojú owó lọ o, wá o, wá o, wá o, ẹ̀mí mímọ́ bàbá, wá, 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 ẹ̀mí mímọ́, kíákíá, wá, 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 alágbára, alágbára o, wá o, wá o, wá o, wá, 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 ẹ̀mí mímọ́, ẹ̀mí olóore, wá, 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 alágbára, alágbára, wá o, wá o, wá o, oníṣẹ́, wá wọnú mi, wá gbé mi wọ̀, ẹ̀mí olóore, wá wọnú mi, wá gbé mi wọ̀, kábíyèsí, wá wọnú mi, wá gbé mi wọ̀, bàbá, wá wọnú mi, ó yá, wá gbé mi wọ̀, ẹ̀mí Ọlọ́run oníwà wọnú mi, wá gbé mi wọ̀, ẹ̀mí olóore, wá wọnú mi, wá gbé mi wọ̀, bá oníṣẹ́ oníwà wọnú mi, wá gbé mi wọ̀, ẹ̀mí olóore oníwà wọnú mi, oníwà gbé mi wọ̀, kíákíá wá wọnú mi, oníwà gbé mi wọ̀. Bàbá, ó sọ fún Jésù: ẹ̀mí Ọlọ́run wọnú mi wá, ẹ̀mí Ọlọ́run wọnú ayé mi wá, ẹ̀mí Ọlọ́run bàlẹ́ ayé mi, ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ lónìí, ẹ̀mí Ọlọ́run wọnú iṣẹ́ mi, ẹ̀mí Ọlọ́run wọnú ilé mi. Ó lè fi borí ogun, kò ń sọ̀rọ̀ ẹnu ni. Mo lẹ́nu ń fẹ́ ọ̀rọ̀ bá tiwọn jẹ́, òun tán ara rẹ ni o. Mo lè sọ̀rọ̀, kò ń sọ̀rọ̀ ẹnu lásán. Làkàlìbà kóbra kàtàyẹ̀dà, torí ẹni tó ń sọ sínú ayé rẹ kò fẹnu sọ lásán, òun náà lo gbẹ̀tugbẹ̀tu ni yẹ màkàlìbà ṣáìdà. Ó yá yá, gbá Ọlọ́run wọnú ayé mi o. Màtú kàlíbràdé, agbọ́ Ọlọ́run wọnú iṣẹ́ mi o. Lèkètè líbràdé gàbà, agbọ́ Ọlọ́run wọnú ilé mi wá. Ó yá, gbé mi wọ̀ lónìí. Ogun ayé mi kó ṣẹ́, ogun ayé mi kó wọlẹ̀, ogun ìtìjú mi kó jáde. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbàdúrà. Agbẹ́ ìmọ̀ máa bọ̀ wá. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Ó di dandan ni o.
Ó dandan kó gbé mi wọ̀ ni. Ó dandan ní lórúkọ Jésù, ó wọnú ayé mi. Ó dandan lórúkọ Jésù kí àlàáfíà kó wọlé wá. Ó dandan lórúkọ Jésù kí n ṣàṣeyọrí ní orúkọ Jésù. Ó dandan kí àṣetì kó fi ayé mi sílẹ̀. Ó dandan kí ẹ̀gàn ayé mi kó kúrò. Ó dandan kí ìtìjú kó fi ayé mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ó dandan lórúkọ Jésù kí ayé mi kó gba ayọ̀. Ó yá, sọ fún Ọlọ́run. Ó yá, wọnú ayé mi wá. Ẹ̀mọ́ máa bọ̀ wá. Gbé mi wá, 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 gbé mi wá bí iná. Sọ fún Ọlọ́run kó gbé ọ wọ̀ bí iná lónìí. Sọ fún Ọlọ́run kó gbé ọ wọ̀ bí iná ní orúkọ Jésù. Màtúbrà tí tètè librada. Ó yá, sọ fún Ọlọ́run ní orúkọ Jésù. Agbára ẹ̀mọ́ máa bọ̀ nú ayé mi. Ọlọ́run, bèè fún agbára yìí, agbára àwùṣẹ bẹ́ẹ̀. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Agbára tí ń gbàgbà yọrí àdúrà ní orúkọ Jésù. Agbára tí ń lé àṣetì kúrò ní orúkọ Jésù. Agbára tí ń wo ègún àti ìpèdànù. Ó yá, lórúkọ agbára tí ó lànà fún ayé rẹ. Ó yá, ó yá, agbára tí ó mú ayé rẹ tẹ̀síwájú. Ó yá, béèrè fún agbára yìí. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀mọ́ bà lé yẹn. Agbára ẹ̀mọ́, ó yá, wọnú ayé mi o. Ẹ̀mọ́ bà lé mi lọ́rọ̀. Ó yá, bà lé ayé mi. Ó yá, bà lé iṣẹ́ mi. Ó yá, bà lé ọ̀nà mi. Ọmọ Ọlọ́run, gbàdúrà kí ẹ̀mọ́ bà lé ọ. Olúwa, wọnú ayé mi wá. Ayé mi kó gba ọ̀tun. Ó yá, ó yá, gbàdúrà. Mo ní kí ayé rẹ kó gba ọ̀tun. Ó yá, gbàdúrà. Iṣẹ́ rẹ kó gba ọ̀tun. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò sí bí ètò orílẹ̀-èdè ṣe lè rí, kò sí bí tó ń ṣẹlẹ̀ ní àyíká rẹ tàbí ohun tó ń dààmú ènìyàn láyé tí Ọlọ́run ò lè kó ọyọ lórí rẹ̀. Kò sí bí ohun tí ó gbọ́ táyé sọ pé ohun tó ń ṣẹlẹ̀ rèé o, tí tó ń ṣẹlẹ̀ rèé. Nígbà tí Ọlọ́run bá ti wà, ó lè ní àṣẹ olórí rẹ̀. Báwo mo ṣe mọ̀? Èèyàn mú, èèyàn mú, gbogbo èèyàn ló ń jẹjẹ, gbogbo èèyàn sì ló ń kóhun ṣe. Ọlọ́run ọ̀run o, ó sọ fún Isaac pé o ò gbúdọ̀ lọ sí Egypt. Ibi tó wà yìí, mo fẹ́ kó o dúró sí. Níbi èèyàn ìmú yìí, ibi tí àìrí oúnjẹ jẹ yìí, ibi tí àìrí owó yìí, àrówó náà yìí, ibi tí gbogbo èèyàn ń pariwo pé kò sí nǹkan kan, economic ó ti dojú dé o, ibẹ̀ náà ni sọ pé ibẹ̀ ní ti bùkún ọ. Kò ń ṣe wọ́n ló fẹ́ bùkún ara rẹ, ẹni tó lágbára ni ó fẹ́ bùkún ọ. Mọ́ pàkáyìbá ṣáìdà, ẹni tó tó yanjú ọ̀rọ̀ ayé rẹ kò sóńkọ́ tẹ́ ẹ sọ tí ọ̀rọ̀ bá gbá lórí rẹ̀. Ohun tí wọ́n kẹ́kọ̀ọ́ ní kò ní ìgbàgbọ́ pé aláṣẹ pé ìgbàgbọ́ mi ó ń bẹ pẹ̀lú mi. Mo sọ tó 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 ní bragada masototototolia o makaliba sailiba kaliba maseteteleba. Bẹ́ẹ̀ ló lórí sọ pé mo ní Jésù ní bàbá. Mo ní aráyé ẹ bá mi dúpẹ́ sẹ́ o. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Mo ní Jésù ní bàbá. Mo ní aráyé ẹ bá mi dúpẹ́. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Ọba tó tó gbójúlé lódì ààbò mi. Mo ní ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Mo ní Jésù ní bàbá. Aráyé bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá. Ìfòyà mi ti sá lọ. Mo ní ọba tó tó gbójúlé bàbá mi àgbà o. Ó di ààbò mi sá. Ọba tó tó farati ní ìgbẹ́kẹ̀lé mi. Ó mo ní Jésù ní bàbá. Aráyé bá mi dúpẹ́ o. Mo ní Jésù ní bàbá. Mo ní ìfòyà mi ti sá lọ. Ìgbà tí Jésù sọ náà rẹ̀ pé ó ní gbogbo agbára láyé láti fi fún mi. Ó ní gbogbo agbára láyé àti ní ọ̀run láti kó lé òun lọ́wọ́.
Pé Sátánì kò ní agbára kankan mọ́ fún àwọn tó bá mọ ẹ̀tọ́ wọn ní Jésù. Jésù sọ ní ọ̀rọ̀ rẹ̀ pé àfi tó bá ń parọ́ nìkan ló kù. Bẹ́ẹ̀ ni, inú kó máa parọ́ tàbí kò mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n inú kó mọ nǹkan tó ń ṣe pé Ọlọ́run ni lótìtọ́, tàbí tó ń parọ́, tàbí àbí tí kò mọ nǹkan tó ń ṣe. Ṣùgbọ́n ó mọ nǹkan tó ń sọ torí pé Ọlọ́run ni. Ó ní gbogbo agbára láyé àti ní ọ̀run ni a ti fi fún mi. Gbogbo agbára lẹ́pàṣẹ́dà kayabakaya. Ó ní gbogbo agbára láyé àti ní ọ̀run ni a ti kó lé òun lọ́wọ́. Dàpé Sátánì kò ní agbára kankan. Ó kí ló wá ń lò? Ẹ o, ó ń lo ipá rẹ̀ ni fún àwọn tí ò mọ ẹ̀tọ́ wọn. Ó ń lo ipá rẹ̀ ní fún àwọn tí, ṣùgbọ́n tó bá ti mọ ẹ̀tọ́, ó ní àwọn tó bá ti mọ Ọlọ́run fún wọn tó. Olúwa ló agbára ẹ lórí ayé mi lónìí. Kàyíra bá kó brata ìlíbà káyìlá. Ó ní kí Isaac kó má lọ sí Egypt, ó ní kó dúró síbi tó wà, níbi tí mo wà lónìí. Ní orúkọ Jésù, ó yá, ó yá, ọ̀nà àbáyọ kó là. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Masuta libragada matototo brẹgẹtẹlẹba. Ọmọlọ́run, gbàdúrà kọ́lọ́run kó lọ́nà àbáyọ fún ayé rẹ̀. Ó ti tó gẹ́ o. Ní orúkọ Jésù, ogun àṣetì, ogun ìtìjú, ẹ̀gàn, egun àtìpè, ní orúkọ Jésù, àìsàn, ní orúkọ Jésù, ó yá, ó yá, ó yá, kó fàyè mi sílẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù. Ó tó gẹ́ o. Gbogbo agbá tí ń lo parẹ́ lórí mi lónìí, ní orúkọ Jésù, bàjẹ́ o, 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 bàjẹ́. Gbàdúrà kọ́lọ́run kó bá gbogbo ìmọ̀ ọ̀tá jẹ́. Ó dìnnà kí ìmọ̀ ọ̀tá kó dòfo lórí ayé rẹ̀. Ó lọ kí ọ̀nà àbáyọ kó là fún ọ ní orúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, àkókò ayọ̀ mi tó. Gbogbo agbá tí ń fari mi sẹ́yìn, gbogbo agbá tí ń dí ọ̀nà mọ́ mi, gbogbo agbá tó ní mi nílùú àlùyọ, gbogbo agbá tó fẹ́ kí n débi ìgbéga láyé, ó yá, lórúkọ tí gbogbo agbá tó fẹ́ yọ àga mọ́ mi ń dì í, fẹ́ kí n gòkè, ó yá, pọ̀pọ̀pọ̀ fẹ́ gòkè, ọgbọ́n bó ṣe ń gùn láyé ó máa falulẹ̀, bó ṣe ń gùn láyé ó máa falulẹ̀. Ó yá, lórúkọ Jésù, gbogbo ipá náà àti agbára, gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ṣe ènìyàn, ní orúkọ Jésù, gbogbo agbára tó sọ mí di aláìmọ̀ṣe, gbogbo agbára tó fẹ́ kí n gòkè, gbogbo agbára tó fẹ́ kí n débẹ̀ ibi ayọ̀ mi o, ibi ìlérí mi, ibi ìgbéga mi láyé, gbogbo ipá náà, gbogbo ohun náà, ní orúkọ Jésù, ó sì gbé dànù. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Làpàtà libragada. Ọmọ Ọlọ́run, ó gbàdúrà ní gbóòlù kàtú sèkẹtẹlẹ. Ó yá, gbàgbà náà jà. Ó yá, sọ fún Ọlọ́run kó gbàgbà náà jà. Gbogbo ìpàkípa, gbogbo agbákagbà tó fẹ́ kí n débi ayọ̀ mi láyé, tó fẹ́ kí n gòkè, ní orúkọ Jésù, gbogbo agbá tó fẹ́ kí n débẹ̀, ní orúkọ Jésù, gbogbo agbá tó fẹ́ kí n pọ̀ sí, ó yá, sọ fún Ọlọ́run. Olúwa, gbàgbà náà jẹ́. Ó yá, bàjẹ́ o, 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 ó yá, bàjẹ́ o. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, gbogbo agbákagbà tí ò fẹ́ kí n ju bí tí mo ṣe wà lọ láyé, gbogbo agbá tí ò fẹ́ kí n kọjá lọ sí bí òkè mi, gbogbo agbá tí ò fẹ́ kí n débi ilẹ̀ lérí, gbogbo agbá tí ò fẹ́ kí n wọ bí ìsinmi lọ. Bọ́lọ́run ṣe ṣèlérí, tó o bá múra sí ìlérí Ọlọ́run, kò ní wá sí ìmúṣẹ o. Ọlọ́run sọ fún mi, ìyẹn ò mí pé bóyá pé yóò ṣe tó o bá múra sí. Ó fẹ́, ó sọ fún ọ kó o lè múra sí ni. Ó sọ fún ọ pé kó o lè ní ìgbàgbọ́ pẹ̀lú rẹ̀ pé òyìnbá yóò ṣe. Ṣùgbọ́n tó o bá múra sí, tí èèyàn bá fọ̀rọ̀ ara rẹ̀ ṣeré, yóò bá rẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún mi pé ó ń di ńlá, Ọlọ́run sọ pé ó ń gòkè. Tágbà akẹ́lẹ̀ sọ pé ò ní di ńlá, tágbà akẹ́lẹ̀ sọ pé òun ń lé ọ, tó o bá múra sí ọ̀rọ̀ rẹ, kò ní di o. Ká ní Joseph kò múra sí ìlérí Ọlọ́run pé àníṣe kò ń ṣe níbi Ọlọ́run ti sọ fún mi pé wọ́n ń di ńlá, pé ẹ̀sìn tẹríba fún mi sẹ́ni. Ó dúró tì lérí Ọlọ́run yẹn, ó gbàdúrà pẹ̀lú rẹ̀, kò fọ̀rọ̀ ara ẹ̀ ṣeré, ó múra sí iṣẹ́ ẹ, ó múra sí ọ̀nà rẹ̀. Bọ́lọ́run sọ̀rọ̀ fún ọ, Ọlọ́run sọ fún mi pé ó ń di báyìí, Ọlọ́run sọ pé ó ń di báyìí, ó wá múra sí ẹni àbára ẹ̀ ń bẹ́ẹ̀ làkìtà lùbàdé kàtà. Ó sọ fún Jésù, gbogbo agbára tó fẹ́ fàyè mi sẹ́yìn, gbogbo agbára tí ò fẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ lórí ayé mi, gbogbo agbára tí ò fẹ́ kí n wọ bí ìsinmi lọ, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n débẹ̀ láyé, ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n gòkè, gbogbo agbára tí.
Tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ, gbogbo agbára tí ò fẹ́ kí n lọ ní kí n rìn tó ibi tí ò mú mi lọ, tí ò fẹ́ kí n débẹ̀, gbogbo agbára tí ò fẹ́ kí n wọ bí ìsinmi lọ, ó yá, yá, ẹ̀yin ogun ọ̀run o, ó yá, dìde, ẹ gbè mí níjà o. Màkàtàtàtàtà, ó yá, ní orúkọ Jésù, ó yá, bàgbà náà jẹ́, ó yá, bàjẹ́ o, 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 ní orúkọ Jésù. Bóyá gbàdúrà, ó dá kó débẹ̀ láyé, ó dá kó wọ bí ìsinmi lọ ní orúkọ Jésù. Màkútótótóligaya, ó dá kó débẹ̀ láyé ní orúkọ Jésù. Ó dá kó wọ bí ìsinmi lọ, ó dá kí n di ẹni ńlá láyé, ó dá kí n pọ̀ sí ẹ. Ó yá, sọ fún Ọlọ́run, gbogbo agbára tí ò fẹ́ kí n wọ bí ìsinmi lọ ní orúkọ Jésù, gbogbo agbára tí ò fẹ́ kí n débẹ̀ láyé, ó yá, ó yá, gbàdúrà, ó yá, sọ fún Ọlọ́run. Máa yá tó brakata yaba màkótótó, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kò ń ṣèní ní ayé tí ń bínú ènìyàn, kò ń ṣèní ní ayé tí ń jáyàn kúlẹ̀, kò ń ṣèní o ní ayé tí ń bínú ènìyàn, kò sí ń ṣèní ní ayé tí ń já èèyàn kulẹ̀ láyé. Ó ti wà ní ibi òkọ́kọ́ wọnú ayé, ọ̀run níbi ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n lè kú òun bẹ́ẹ̀ ni. Ìgbà tí olùfisùn tí Sátánì tó wò nú ọkàn rẹ̀ pé ó yẹ kó ń ju Ọlọ́run lọ, ó yẹ kó ń ju ibi ìtẹ́ Ọlọ́run yẹ kó ibẹ̀ ló yẹ kó tọ́ sóhun. Ibi tó di pé èèyàn fẹ́ gba ipò, kò ń ṣe nínú ayé yìí ni èèyàn ti fẹ́ gba ipò. Sátánì ó fẹ́ máa gba ipò ènìyàn. Kò ń ṣe ìsìn yìí, ó fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀run ló ti bẹ̀rẹ̀ rẹ̀. Ọlọ́run lè jáde tèfètèfè. Ẹ ó wá lè sáré, ó wá tó wá wò wọ́n náà pé ìwọ ọmọ Ọlọ́run, ìwọ náà fẹ́ dín láà, ìwọ náà fẹ́ kí ìlérí Ọlọ́run kó ṣẹ. Sátánì ò fẹ́ kíyàn kó níbi ìsinmi. Ó sọ fún Jésù ní orúkọ Jésù, Sátánì àtẹ̀máwá rẹ̀, ní orúkọ Jésù, èyí tí ń bá ayé mi jàkadì, ní orúkọ Jésù, Sátánì àti ẹni ẹ̀mẹ̀wá rẹ̀, àwọn tó kó jọ, wọ́n ní wọ́n kóra wọn jọ, wọ́n ní wọ́n kò ní wọn ní kóra wọn jọ tọ́ba, wọ́n ní wọ́n kóra wọn jọ, wọ́n ní ṣùgbọ́n àwọn tó bá kóra wọn jọ, ó ní wọ́n ṣubú. Sátánì àti ẹni ẹ̀mẹ̀wá rẹ̀, ibi tó bá dúró sínú ayé mi lónìí, níwájú ni o, ní orúkọ Jésù, ní ẹ̀yìn ni, ibi Sátánì sọ pé wọ́n dùn sí fún ayé mi, tí wọ́n gbé mi débi ìlérí mi o, tó ní mi ní wọ́n bí ìsinmi lọ, tó ní mi ní pọ̀ sí láyé, tó ní ìlérí Ọlọ́run ò ní wá sí ìmúṣẹ. Ó yá, yá, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ gbèmí níjà, ó yẹ gbàgbà náà jẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà orúkọ Jésù. Màtó brakataya, ó yá, ó yá, sọ fún Ọlọ́run, mo Sátánì dúró sí ní orúkọ Jésù níwájú mi lónìí, ní orúkọ Jésù, nínú ayé mi lónìí, tó ní mi ní wọ́n níbi ìsinmi lọ, tó ní mi wọ́n níbi ògo lọ, ó yá, ní orúkọ Jésù, nínú Ọlọ́run kó jó ní orúkọ Jésù. Gbàgbà náà jẹ́, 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 gbàgbà náà jẹ́. Ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, gbàdúrà, sọ fún Ọlọ́run, Ọlọ́run fààyè gbà mí. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa fààyè gbà mí lórílẹ̀‐èdè bàbá mi o, lórílẹ̀‐èdè tí mo wà yìí, Olúwa fi àyè gbà mí. Ìgbà tí Ọlọ́run gbà tó fi àyè gbà Isaac, ẹ̀rù bà àwọn ènìyàn, ẹ̀rù bà wọ́n o pé ẹni ńlá lélẹ́yìí o. Tọ́lọ́ bá ti fààyè gbọ́, ọ̀tá rẹ yóò ṣubú ni. Ó dọ̀ kí àwọn tó sọ pé òní débẹ̀, ó dọ̀ kọ́ tẹríba ni. Olúwa fààyè gbà mí. Masobra kataleba, láàrin ẹbí, láàrin ọkọ, mo sọ tó Olúwa fààyè gbà mí. Ó yá, sọ fún Ọlọ́run kó Ọlọ́run kó fààyè gbọ́ ní orúkọ Jésù. Olúwa fààyè gbà mí lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà wa. Ó yá, sọ fún Jésù, Olúwa fààyè gbà mí. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ fún Jésù, Olúwa fààyè gbà mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ ò, fún mi lọ́rọ̀ sọ. Ayé, fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, ee, Ọlọ́run ọmọ o, Ọlọ́run.
Sọ ẹnu mi jó tókè. Ẹ Olúwa, fún mi lọ́rọ̀ sọ lẹ́ni àárín ẹbí. Ọ̀pọ̀lọpọ̀ á ní mi ì fẹ́ lọ, á ní mi ì fẹ́ lọ. Kí ni tó o fẹ́ lọ? Kò yẹ pé kò wú lọ, ṣùgbọ́n nígbà tó bá ń béèrè, kò ní ìdáhùn fún ìbéèrè wọn. Kò ní ìdáhùn ní fún ìbéèrè wọn. Tó bá béèrè pé báwo wá ní iṣẹ́ ẹ̀ náà, báwo ni náà, kò ní ìdáhùn fún, kò ní ìdáhùn fún ìbéèrè tó bá béèrè. Báwo ni lóyìnbó tó wà yẹn? Kò ní ìdáhùn fún. Báwo iṣẹ́ ńkọ́, orílẹ̀-èdè àwọn ọmọ ńkọ́, níbo ló wà, báwo ilé ńkọ́, mọ́tò ọkọ̀ ẹ̀ ńkọ́? Kò ní ìdáhùn fún ìbéèrè tó bá béèrè lọ́wọ́ rẹ̀. Dùà, Olúwa, fún mi lọ́rọ̀ sọ lónìí. Ẹnu mi jó tókè ní orúkọ Jésù. Àní gbogbo ń táyé tí màmá mi tó jẹ́ bí ẹ̀gàn, tó jẹ́ bí ìtìjú, wọ́n ti mọ̀ náà rán màkàlì bá sàkó wọn kì í débẹ̀ o. Kò sẹ́ni tó débẹ̀ láyé nu wọn. Ro kàkàtà, ó yá, bàjẹ́, bàjẹ́, bàjẹ́. Ọmọ Ọlọ́run, gbàdúrà, wẹ̀gún àtẹ̀pẹ̀ dànù. Ó yá, fún mi lọ́rọ̀ sọ ní orúkọ Jésù. Ẹnu mi jó tókè, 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 ẹnu mi jó tókè. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Olúwa, fún mi lọ́rọ̀ sọ láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, ní orúkọ Jésù, láàrin olójú, ní orúkọ Jésù. Fún mi lọ́rọ̀ sọ, Olùgbàlà. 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 Gbàdúrà kọ́lọ́run kó fún ọ lọ́rọ̀ sọ. Ó yá, gbàdúrà, má fọ̀rọ̀ ara ẹ̀ ṣeré. Ó yá, sọ fún Jésù, Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Màsáìdà káìlìbà káìlìbà. Ó yá, sọ fún Ọlọ́run, Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ lónìí. Ẹnu mi tó tókè ní orúkọ Jésù. Ẹnu mi tó tókè ní orúkọ Jésù. Jẹ́ rí ọ̀rọ̀ sọ láàrin ẹbí mi, jẹ́ rí ọ̀rọ̀ sọ láàrin ọ̀rẹ́ mi, jẹ́ rí ọ̀rọ̀ sọ ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ní orúkọ dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà. Ohun tó ti dùnú ayé mi, èèyàn kan gbàdúrà kó sọ fún Ọlọ́run. Ohun tó ti jẹ́ bí adùnnú ayé, Sátánì má jẹ́ ó bàjẹ́ o. Ohun tó ti jẹ́ bí adùnnú ayé mi, ohun tó fún mi láyọ̀, Sátánì má jẹ́ ó tọwọ́ bọ̀ ọ́. Ohun tó jẹ́ adùn fún Jóòbù lọ́jọ́ kan, ọjọ́ kan Sátánì parí rẹ̀ o. Bó ṣe lè lówó tó, bó ṣe lè gbogbo, ọjọ́ kan ní Sátánì ó parí rẹ̀, gbogbo rẹ̀ pátá. Ó sọ fún Jésù, màyídà káìlìbà sídà kúrabà káìlìbà sáìdà. Tó ti dùnú ayé mi o ní orúkọ jẹ́. Ohun tó jẹ́ bí ìrètí, ọ̀pọ̀lọpọ̀ ìrètí ló ní. Ìrètí yẹn pa ọjọ́ báyìí báyìí, nǹkan báyìí á ṣẹlẹ̀ sí mi, ọjọ́ báyìí báyìí, òun di báyìí, ọjọ́ báyìí báyìí. Ọlọ́run, ohun tó ti dùn, ohun tó yẹ bí ìrètí fún ayé mi o, ohun tó ti dùn, ohun tó yẹ bí ìrètí, Sátánì má jẹ́ ó tọwọ́ bọ̀ ọ́. Sátánì má jẹ́ ó nípa lórí rẹ̀. Olúwa bá gbá òkùnkùn jẹ́. Olúwa bà ìtẹ́ òkùnkùn jẹ́ lórí ìrètí ayé mi o, lórí ètò rẹ fún ayé mi, lórí ibi tí ò mú mi lọ láyé. Sátánì má jẹ́ ó bàjẹ́. Ọba Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Màkàyà bàkúndàríà màyúrà kíjèlè bàtìjẹ màtó belekete librada. Oya, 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 gbàdúrà. Sátánì má jẹ́ ó bàjẹ́ ohun tó ti dùn fún mi ní orúkọ Jésù. Ohun tó jẹ́ bí ìrètí fún ayé mi, Sátánì má jẹ́ ó tọwọ́ bọ̀, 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 má jẹ́ ó tọwọ́ bọ̀ ní orúkọ Jésù. Gbàdúrà fún ọ, gbàdúrà sí Ọlọ́run. Sátánì má jẹ́ ó tọwọ́ bọ̀ ayé rẹ ní orúkọ Jésù. Óyá, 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 ní orúkọ Jésù. Óyá, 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 gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan wà nínú àdúrà yìí, ìkóríta tí ò yí ọ, ìkóríta tí ò yé mi. Ó yá, lórúkọ Jésù, Olúwa fi ọ̀nà mi, Olúwa darí ayé mi o. Ní ìkóríta tó rú ọ lójú pé báwo ní ṣe ṣe mí wọn gbégbà, ta ni mo sọ̀rọ̀ mi fún ní ìkóríta tí mo wà yìí? Ní orúkọ Jésù, ó yá, mú mi kúrò ńbẹ̀ lónìí. Ní ìkóríta tó wà, ìkóríta tí ò yé mi, tí ìmọ̀ bí ó ṣe ṣe, ìmọ̀ bí tí ń gbégbà, èyí tó fi ní Ọlọ́run nìyẹn o. Ní ìkóríta tí mo wà yìí, ìkóríta tí ò yé mi, bí ìmọ̀ bí ó ṣe ṣe, o ti sapá títí, o ti sagbára rẹ títí. Ní ìkóríta yìí, ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ fà mí yọ, ẹ̀fọ̀nà mi. Ó ní ó gbóhùn lélédé etí rẹ, ó ní ọ̀nà rèé. Ní ìkóríta yìí tí mo wà tí ò yé mi, Ọlọ́run fà mí yọ ńbẹ̀ o ní orúkọ Jésù.
Ó yá, fà mí yọ ńbẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ní ìkórìtà tí mo wà yìí, èyí tí ò yé mi, ní ìkórìtà yìí, èyí tí mo wà yìí, èyí tí ò yé mi, ó wá sọ fún Ọlọ́run kọ́lọ́run kó fà ọ́ yọ. Ó yá, fà mí yọ níbẹ̀ ní ìkórìtà ìtìjú. Ó yá, lórúkọ Jésù, èyí tí ò yí ọ, ó yá, fà mí jáde, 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 fà mí jáde. Ó yá, fi ọ̀nà mi, fọ̀nà mi, fọ̀nà mi, fọ̀nà mi, fọ̀nà mi, fọ̀nà mi. Ó yá, fọ̀nà mi, fọ̀nà mi. Ó yá, gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mọ̀ pé ńgbà míì, ohun tó ń da èèyàn láàmú, àìmọ̀ ohun tí ó ṣe láyé. Ìgbà míì, ó lè jẹ́ ogun tó ń jẹ ẹlòmíì láyé. Kí ni í ṣe? Tó o bá mọ nǹkan tó ṣe, ò lè rèsì dáradára, ò lè débẹ̀. Báwo lè yẹn ṣe fẹ́ débẹ̀ gbà tí ìbá mọ nǹkan tí ń ṣe láyé, tí ìbá mọ bí wọ́n ṣe gbà, tí ìbá mọ bí wọ́n ṣe ṣe? Báwo lẹni fẹ́ débi tó fẹ́ dé? Báwo lẹni fẹ́ ní ohun tó fẹ́ nígbà tí ò mọ ohun tó fẹ́ ṣe? Gbà tó yàn bá wà ní ìkóríta tí ò yí ọ, ta ní báwo ṣe ṣe? O ti ṣe sí títí kò bọ́ sí, o ti ṣe títí kò bọ́ sí, o ti lo pa rẹ títí kò ṣeé ṣe. Ní ìkóríta yẹn, tọ́lọ́run bá mú ọ jáde kú òun bẹ́ẹ̀, tó o bá mọ ohun tó ń ṣe, tó o bá lè ṣe ohun tó yẹ kó o ṣe, ìyanu á ṣẹlẹ̀. Àníṣe ní ìkóríta tí mo wà yìí, èyí tí ò yé mi, ní ìkóríta tí mi mọ bí ń ṣe ṣe yìí, ní ìkóríta tí mi mọ tí ń lọ bá, ní orúkọ Jésù, ìtayéjú ayé mi sí, ìtayéjú hàn mi sí, Ọlọ́run lónìí, ó yá, fà mí jáde ń bẹ́ẹ̀. Ó yá, fàyè mi jáde, fọmọ mi jáde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pátábà, ó yá, fà mí jáde ní ìkóríta tí kò yé mi, ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kọ́lọ́ kó fọ̀ jáde ní ìkóríta yìí. Ó dà kí ayé rẹ kó jáde níbẹ̀. Ó yá, sọ fún Jésù, Olúwa, fà mí jáde ní ìkóríta tí ò yé mi, ní ìkóríta tí ìmọ̀ bí ó ṣe gbà, ma bí ó ṣe ṣe. Oya, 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 oya. Rokakatalia daya mosototolia masototolia. Oya, sọ fún Ọlọ́run kọ́ kó fọ̀ jáde. Olúwa, kọ́ mi máa ń ṣe. Ọlọ́run, gbàdúrà. Olúwa, kọ́ mi máa ń ṣe. Ó lọ sọ fún Ọlọ́run, ẹni tó máa ń ṣe, ẹni tó pàṣẹ ló máa ń ṣe o. Mo tó tòtò kò ń ṣe ṣiṣẹ́ ṣiṣẹ́. Ẹni tó pàṣẹ ló máa ń ṣe. Ẹni tó lóhun ìní ló máa ń ṣe. Ó yá, kọ́ mi máa ń ṣe o. Olódùmarè, ó yá, kọ́ mi máa ń ṣe ní kòríta tí ò yé mi, tí ìmọ̀ mi ṣe gbégbá lórí kàtí kòríta tí ìmọ̀ mi ṣe sẹ́. Olúwa, fà mí jáde. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ọlọ́run, gbàdúrà. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Sọ fún Ọlọ́run tí mo wà yìí, èyí ò yé mi, ní ìkórìtà tí mo wà yìí, èyí ìmọ̀ mi ṣẹṣẹ, ní ìkórìtà tí mo wà yìí, èyí ìmọ̀ mi ṣe gbà, ó yá, fà mí jáde o. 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 Ó yá, sọ fún Ọlọ́run, Olúwa, fà mí jáde, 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 fà mí jáde. Ó yá, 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 ó yá, ó yá. Ay makali basaida maili bakali basaida. Oya, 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 oya. Fàdúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, mẹ́kìyàn kó gbàdúà. Igi táyé gbìn sínú ayé mi, èyí tó mú èso ìkorò wá, Olúwa, fàtú lónìí. Igi tí ayé gbìn sínú ayé mi o, èyí tí mú èso ìkorò wá, ayi màkúlà, mo fẹ́ kéèyàn kó gbàdúrà. Igi yẹn ló dúró. Ọlọ́run, lórúkọ Jésù, ó yá, fàtú ti gbogbo tí gbòjò tí gbòǹgbò tí gbòǹgbò, ó fàtú ni. Igi tí ayé gbìn sí orí iṣẹ́ mi, èyí tó mú èso ìkorò wá, tó mú wá fún ọ ní èso ìkorò. Bratalia lusi keli badaya andili akuto breka tolaba gbogbo igi andili abakoto rosi ketele. Oya, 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 sọ fún Ọlọ́run. Igi tí ayé gbìn sórí ayé mi tí mú èso ìkorò wá, igi tí ayé gbìn sórí iṣẹ́ mi, ó ní igi tí bàbá mi ò bá gbìn, a ó fà tú tí gbòǹgbò, torí pé ìwọ Ọlọ́run ò gbìn. Ó yá, Ọlọ́run, fàtú. Ó yá, fàtú. Ó yá, fàtú. Ó yá, fàtú ní orúkọ Jésù. Ó yá, fàtú ní orúkọ Jésù. Màsó prakapapataya màsó totoria ní orúkọ Jésù. Sọ fún Ọlọ́run kó fàtú. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní sọ́bànújẹ́ dèrò mi, bàbá, ọbànújẹ́ dèrò mi, bàbá, sókè ṣòro mi ìgbẹ́ tẹ́lẹ̀ o. Inú mi bá dùn, máráyé láti sìn ọ́. Bàbá jẹ́ dèrò mi o, bàbá, sọ̀bànújẹ́ dèrò.
Lórí ayé mi. Olúwa ràn mí lọ́wọ́. Olúwa gbé iṣẹ́ rẹ dìde lórí ayé mi. Iṣẹ́ Ọlọ́run kó bẹ̀rẹ̀. Iṣẹ́ Ọlọ́run tó bá bẹ̀rẹ̀, ó ju ohun tó ń lérò láyé o. Olúwa gbé iṣẹ́ rẹ dìde nínú ayé mi. Njọ́ tí Ọlọ́run bá ti bẹ̀rẹ̀, njọ́ tí Ọlọ́run bá bẹ̀rẹ̀, ọ̀tá rẹ ò ní agbára mọ́. Òun gbàdúrà, Olúwa ṣe, Olúwa ṣe kínní, Ọlọ́run ò tí ì ṣe ni o. Mo fẹ́ kó mọ̀ bẹ́ẹ̀. Ohun tó ń sọ yẹn tọ́lọ́run tó ń sọ yẹn, mò ń gbàdúrà, mò ń gbàdúrà lórí nǹkan kan, mò ń gbà, Ọlọ́run ò tí kò tí ì dáwọ́ lé kíni. Tí nǹkan bá ń ṣe ọ́, tó o bá ń ṣàìsàn tàbí ò ń ṣe nǹkan kan tó sì wà ń bẹ̀, Ọlọ́run ò tí ì bẹ̀rẹ̀ ni. Mò ń wọ́nà àbáyọ, mò ń wọ́nà kínní, Ọlọ́run ò tí ì bẹ̀rẹ̀ ni. Njọ́ tí Ọlọ́run bá bẹ̀rẹ̀, ọ̀rẹ́ wọlẹ̀. Njọ́ tí Ọlọ́run bá bẹ̀rẹ̀, ogun ayé rẹ, lógun ayé rẹ yóò tán pátápátá. Òun gbàdúrà, kíní ẹ sì wà ń bẹ̀, mo sì máa rí. Ọlọ́run ò tí ì dáwọ́ lé ní. Tálẹ́ni náà níwájú Ọlọ́run? Ìjọ tó Ọlọ́run bá dìde sógun ayé rẹ, lógun ayé rẹ ṣe pátápátá. Ìjọ tí Ọlọ́run bá sọ pé ó tó gẹ́, ó tó gẹ́, Ọlọ́run ò tí ì sọ pé ó tó gẹ́ ni. Màhúlà kálíbà sáyẹ́bà kúdàyà. Ó gbàdúrà, àníṣe iṣẹ́ rẹ gbé dìde nínú ayé mi. Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Ta ló fẹ́ dá ọ dúró ní orúkọ Jésù? Rakatali brakataya. Ta ló fẹ́ dí ọ lọ́wọ́ ní orúkọ Jésù? Ó yá, bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ nínú ayé mi. Olúwa dìde o, Olúwa dìde o, nínú agbára rẹ. Màtú tàlíà bàbá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màkúra kàtàyà. Ó yá, sọ fún Ọlọ́run kó dìde, kó gbèsè rẹ dìde lórí ayé rẹ lónìí. Ó yá, bẹ̀rẹ̀. Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀. Ó ní kí Ọlọ́run kó dìde ní orúkọ Jésù. Èkó tó tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ó ní àwọn tó kórìíra rẹ̀, ó ní kó jìnnà sí ọ̀dọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Olúwa dìde, Olúwa dìde nítorí tèmi. Bẹ̀rẹ̀ sí agbára nítorí tèmi. Bẹ̀rẹ̀ sí agbára nítorí tèmi. Bẹ̀rẹ̀ sí agbára nítorí ọmọ mi. Bẹ̀rẹ̀ sí agbára nítorí ilé mi. Bẹ̀rẹ̀ sí agbára. Ó yá, bẹ̀rẹ̀, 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 ó yá, bẹ̀rẹ̀. Sọ fún Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí agbára lórí ayé ní orúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí agbára lórí ilé mi. Ó bẹ̀rẹ̀ ní lórí àwọn ọmọ mi. Ó bẹ̀rẹ̀ ní lórí iṣẹ́ mi. Ó bẹ̀rẹ̀ ní lórí ilé mi. Ó bẹ̀rẹ̀ ní. Sọ fún Ọlọ́run kọ́ kó bẹ̀rẹ̀ sí agbára nínú ilé rẹ lónìí. Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí agbára ní orúkọ Jésù. Màsó pàpà tú brakata. Ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Olúwa bẹ̀rẹ̀ sí agbára, bẹ̀rẹ̀ sí agbára. Ó yá, ó yá, ó yá, dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ó ní Jésù má bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, ó wá ṣe ìyanu. Ó ní Jésù má bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára láyé o. Ó yá, gbàdúrà sá, sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá, ó yá, lórúkọ Jésù, ìyanu kíákíá. Sọ̀kalẹ̀ wá nínú agbára láyé mi, kó wá ṣe ìyanu. Ó ní Jésù má bọ̀ ó, sọ̀kalẹ̀ wá nínú agbára kíákíá, kó wá ṣe ìyanu kíákíá. Ọlọ́run o, sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá, ó yá, ayé retí ògo rẹ̀ ò, sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá o, àṣẹ ìyá
Masata ní bàgàdàyà.
Sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá, kó wá ṣe ìyanu. Ayé retí ògo rẹ̀ ò, sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá, kó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára. Ó yá, kó wá ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu. Ó yá, ṣe ìyanu kíákíá. Sọ̀kalẹ̀ nínú ṣe ìyanu. Mo ní Jésù máa bọ̀, sọ̀kalẹ̀ wá nínú agbára rẹ̀, kó wá ṣe ìyanu.
Ó gbàdúrà mẹ́kìyàn kó gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹsẹ̀ táyé gbélé ayé mi o. Ẹ̀ dàpẹ́ ẹni tó ń lo ipá rẹ̀ ni ẹni tó bá gbẹ́sẹ̀ sórí ayé èèyàn tí mò ń wò yìí. Ó yá, gbogbo ẹni tó gbé ẹsẹ̀ sórí ayé mi pé mi ì ní kọjá báyìí, Ọlọ́run gbé ẹsẹ̀ yìí kúrò ní orúkọ Jésù. Ó gbé kúrò níṣẹ́. Gbogbo ẹni tó ń lo ipá rẹ̀, ẹni tó ń lo ipá rẹ̀, Tó ń lo agbára rẹ̀ tó ní pé ọ̀nà ò ní là fún mi sẹ́, ẹni tó lo ipa rẹ̀, ẹni tó dúró tì mí tó ní pé ọ̀nà ò ní là, ẹni tó dúró tì ayé mi tó ní ọ̀nà ò ní là, ẹni tó dúró tì mí tó ní mi ní débẹ̀, ẹni tó lo agbára rẹ̀ lórí ayé mi o, ipa tó ju ipa lọ, ní orúkọ Jésù tí ń ṣe Jésù Kristi, agbára yìí ó yá gbé kúrò. Òkè ni ó ti sọ̀rọ̀ àìdòkè. Ó ní tó bá sì ní ìgbàgbọ́, tó ní ìgbàgbọ́ lọ́lọ́, ó ní ó tó bá ní ìgbàgbọ́ kékeré, ó tó sọ fún òkè kó ṣìdì ní orúkọ Jésù. Ẹni tó sọ̀rọ̀ àìdòkè lórí ayé mi o, ẹni tó gbé ẹsẹ̀ sórí ògo mi, ní orúkọ Jésù, sọ̀rọ̀ àìdòkè. Mo sọ nípa agbára sí ọ̀rọ̀, ó yá ṣí nídìí. Ẹ̀yin ogun ọ̀run, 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 ó yá ṣí nídìí. Ní orúkọ Jésù, gbàdúrà kọ́lọ́run kó ṣe ẹni tó gbé ẹsẹ̀ sórí ayé rẹ̀. Ayi màkàlíbà ṣáìdà, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa ṣí nídìí, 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 Olúwa ṣí nídìí. Ó yá, gbàdúrà. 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 Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìṣẹ́jú péréte la ní mi nígbà kókó wa. Mo yẹ rántí pé àti ti bẹ̀rẹ̀ o ẹ o, ṣùgbọ́n mo fẹ́ kó gbàdúrà ní àkókò kékeré tó ní. Mo fẹ́ kó mọ̀ pé àdúrà ló lè ṣe ohun gbogbo nú Ọlọ́run. Kò ń ṣe àdúrà nìkan, àdúrà pẹ̀lú ìgbàgbọ́. Tí ò bá sí ìgbàgbọ́ mẹ́, tó ò bá gbà pé ohun tó ń sọ yóò rí bẹ́ẹ̀, òyìn ń ṣeré ni o. Tó ò bá gbà pé ohun tó ń sọ pé yóò rí bẹ́ẹ̀, òun fọ̀rọ̀ ó bẹ́ẹ̀ àkéèyàn má wulẹ̀ wá. Àdúrà pẹ̀lú ìgbàgbọ́. Ìgbàgbọ́ lóhun tó ń sọ pé Ọlọ́run lè ṣe báyìí fún mi. Òun ni tí ò sí ìgbàgbọ́ nù rẹ̀, kò lè dá ohunkóhun irú ẹ̀kọ́ wí ni. Mi ì fẹ́ kó wí lásán, mi ì fẹ́ kó wá lásán, torí pé ẹni tó ṣe tán tó ní kó wá ti ṣe tán láti dá sí ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run ti ṣe tán. Ọlọ́run gbogbo ìgbà, Ọlọ́run ṣe tán láti ṣẹ́gun fún èèyàn, torí tí yóò bá ṣe tán, kò ní sọ fún ẹ kó wá. Òun ló ní kó wá. Ó ṣe tán ni, ó ṣe tán láti ṣe ohun tuntun ní ayé rẹ̀. Tí ò bá ṣe tán, kò ní sọ kó wá, kò ní sọ kó gbé ẹrù wá sí ọ̀dọ̀ òun tí ò bá ṣe tán láti gbé kó. Ọlọ́run ṣe tán. Ìwọ ni wá ti ní ìgbàgbọ́ pẹ̀lú ohun rẹ̀ pé àníṣe ọ̀rọ̀ mi yóò ní ìyanjú. Jésù, gbogbo ìṣídẹ́gbẹ̀ òkùnkùn ní orúkọ Jésù, gbogbo ìṣídẹ́gbẹ̀ òkùnkùn, tí òkùnkùn bá ti kúrò, ọ̀nà ó là. Bẹ́ẹ̀ pé ó ní ayé wà jújú gbà tí Ọlọ́run máa fi sọ̀rọ̀, júùjú ká kúrò. Ẹ ó ní ìmọ́lẹ̀ sí wà, júùjú láti sọ dànù kí ògo tó fara. Ó yá, sọ fún Ọlọ́run, gbogbo ìṣídẹ́dọ̀ òkùnkùn ní orúkọ Jésù ní ọ̀nà mi o, gbogbo ìṣídẹ́dọ̀ òkùnkùn lórí ayé mi o, ní ọjọ́ iwájú mi o, ríkà káyì wàsáìdà kájà ló dàdí àràbò tìǹà. Ó yẹ Ọlọ́run, kakúrò, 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 kakúrò. Gbàdúrà sẹ́, mo ní kí Ọlọ́run kó ká gbogbo ìṣúdẹ̀dọ̀ òkùnkùn kúrò ní ọ̀nà rẹ lónìí kọ Jésù. Ó yá, kakúrò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, àníṣe gbogbo àṣẹ ẹ̀gàn, gbogbo aṣọ ìtìjú ìtayé wò mí, gbogbo aṣọ ẹ̀gàn, gbogbo aṣọ ìtìjú ìtayé wò ayé mi, gbogbo aṣọ tó fojú rí. O lè máa wọ aṣọ $5,000, o lè máa wọ aṣọ tó dáa pẹ̀lú tó ayé gbélé tí ò dá o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wọṣọ tó, come on, what are you talking about? Aṣọ tí mò ń wọ̀ ó, kí ló ń sọ yìí ná? Nonsense. Aṣọ tó ń wọ̀ yẹn, aṣọ tí mò ń wọ̀, aṣọ wo ni? Ibi tí mo ti ra ọgán o mọ ibi tí mo ti rà. O lè máa wọ gbogbo yẹn o, káyọ̀ wọ̀ mí lè fún ọ. Bẹ́ẹ̀ ni o lè wọ̀ ọ́ lè tó dáa. Gbogbo Joseph, Joshua, ó wọlé tó dáa, ṣùgbọ́n Sátani wọ̀ mí fún. Sátani ó wọlé tó dáa, ṣùgbọ́n Sátani wọ̀ mí fún. Ọwọ́ sì à ń ba wípé ẹni yóò tọ́ ẹni rí ní ẹlẹ́ dànù. O lè ní ohun ògo, o lè ní ohun tó dáa lórí pé àníṣe bí bó ṣe ṣeré, mo kàwé náà, kí ló wà ń bẹ̀? Doctorate mo ní lọ́wọ́, mo ti wà, mo mọ tó o lè wo lè mọ̀. Ṣùgbọ́n táyé bá wọ aṣọ ìtìjú fún ọ, haida kàtá ní ọ̀dà asọ́lù ẹ̀dá láì mọ̀ ṣe ni yóò mọ̀ ṣe. Ohun tó wá burú jù ní Sátánì àjẹkẹ́lòmíì máa lọ á fún ní ìgbéga díẹ̀, kò ní jẹ́ kó ronú pé kó o múra sí ọ̀rọ̀ òun. Òun kò ń da, kí ló wà bẹ́ẹ̀? Kí ni mo ní ìdádúrà fún church kẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn owó ló wà bẹ́ẹ̀? Ohun ọkọ mi ti balẹ̀ náà, ibi tí mo wà yìí kò sí nǹkan kan fún mi.
Gbogbo ẹ̀ ń lọ déédéé ni, kò ní jẹ́ kó múra sọ̀rọ̀ rẹ̀. Ẹni tó yẹ kó múra, kó múra sí, á fún ní ìgbéga díẹ̀, ṣáà máa tẹ̀síwájú, má worry, ṣáà máa ṣe lọ díẹ̀díẹ̀. Gbà tó wá máa yọ sí àyìnjà tàtà tèkéde bra. Gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ ẹ̀gàn, ó bọ̀ lọ́rùn mẹ́nẹ̀. Ìtayé wọṣẹ́ mi tó sọ mí dà láìmọ́ṣe. Sàfitíkẹ́tì ni mo ní, ṣùgbọ́n kò dá nǹkan kan fún mi. Kàtẹ́ tètè mòró kàtàyà, mo wà ń bí kàtúbùrà kàtà kò mú èso wá. Ó yá, ní orúkọ Jésù, ṣiṣẹ́ ṣiṣẹ́ ni. Ó yá, sọ fún Ọlọ́run, gbogbo aṣọ ìtìjú, gbogbo aṣọ ẹ̀gàn ìtawọ ayé mi o, ó yá, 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 ní orúkọ Jésù, ó yá, bọ́dànù, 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 ó yá, bọ́dànù, ó yá, gbúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa, ó sọ fún Jésù, Olúwa, dí kòtò tí ayé gbẹ́ síwájú mi. Kòtò yìí, Olúwa dí. Ohunkóhun tó bá lè jẹ́, Olúwa dí, Olúwa dí kòtò. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ẹni tó gbẹ́ kòtò rẹ̀ ni ó jì síbẹ̀. Ó sọ fún Jésù, Olúwa, dí kòtò tí ń bẹ wájú mi yìí. Káyì makali ba sáyidì ba kóore ba káyìlá yẹ makali ba kali ba kali ba sí kàtìrì ayé. Ó yá, ó yẹ, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ gbé ọkọ̀ yẹ, ó yẹ gbérin yẹ, ó yẹ bẹ̀rẹ̀ sí di ẹ di ní orúkọ ẹ̀ ń tí gbẹ́ kòtò ní ó jì sínú kòtò rẹ̀. Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó lórúkọ Jésù, gbogbo ẹni tó bá náwó ibi jáde rẹ̀ kàkàkàkà pàpà púrà kàpàpàkà sí ayé mi o, sí ayé àwọn ọmọ mi o, sórí ayé mi o, sórí iṣẹ́ mi, ọwọ́ náà kó padà, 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 ó yá, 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 ó yá, ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Kò táyé gbẹ́ sí ọ̀nà rẹ lónìí, ní orúkọ Jésù. Kò táyé gbẹ́ sórí iṣẹ́ rẹ lónìí, ó yá, gbúà gbúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó mọ̀ pé àkọ́kọ́ inú kòtò lọ́kọ́ ju Joseph sí, ibẹ̀ lọ́kọ́kọ́ ju ayé rẹ̀ sí, ṣùgbọ́n ọ̀run fàjáde àkọ́kọ́ ń bẹ̀, wọ́n tún jù sínú kòtò túbú. Ẹ o, ọ̀pọ̀ kòtò ló wà láyé. Wọ́n kọ́ ju Joseph sí nǹkan kòtò kọ́ ẹgbẹ́ ẹ ká jù sínú kòtò ẹ kó kú bẹ́ẹ̀, ṣùgbọ́n ọ̀run fàjáde. Wọ́n tún gbọ́, ọ̀run fàjáde, wọ́n tún jù sí kòtò túbú, Ọlọ́run tún fàjáde. Ní orúkọ ọdún, lọ́wọ́ ogun ọ̀tá, ó kò mí yọ pátápátá ni. Lọ́wọ́ ogun ẹni bí ayi, lọ́wọ́ ogun ènìyàn láyé, ó kò mí yọ. Ọ̀run o, ẹ kó mi yọ lónìí. Rẹ màkàyìbá ṣáìdà kíndèlè boko pàràtàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ẹ kó ayé mi yọ ní orúkọ Jésù. Ẹ kó àwọn ọmọ mi yọ ní orúkọ Jésù. Ẹ kó iṣẹ́ mi yọ. Ọlọ́run, gbàdúrà kọlọ́run kó kú ọyọ lọ́wọ́ kòtò ikú yágàdà táìdì kàpàtà. Ó yá, ó yá, kó mi yọ, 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 kó mi yọ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbúdọ̀ wánú, ó gbúdọ̀ wánú, ó gbúdọ̀ wá síwájú Ọlọ́run kó lọ lásán. Ó tún fẹ́ kó mọ̀ nìyẹn. Ó gbúdọ̀ wá síwájú Ọlọ́run kó lọ lásán, torí ẹni tó wá bá olóhun gbogbo lọ́wọ́, ẹni tó fi ọ̀rọ̀ rẹ̀ lọ, ó lè ṣe ohun gbogbo. Kí ló fẹ́ kí Ọlọ́run kó ṣe fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí? Níbo fẹ́ kí Ọlọ́run kó dá sí? Kí ló fẹ́ kí Ọlọ́run kó yanjú fún ọ? Fẹ́ kó gbàdúrà, ayé mi kó ní àṣeyọrí o, má jẹ́ ń gbàgbànà àdúrà. Onígbà ayé rẹ̀, onígbà tó tọ̀ wá, ó ní orírun àìsàn wọn, ó ní ṣùgbọ́n gbogbo wọn, wọ́n fi ayọ̀ lọlé. Ọlọ́run, mo gbé ọ̀rọ̀ mi tọ̀ wá o. Màṣáàtà libra taliaba, ìwọ ló ní kí n wá o, ìwọ ló ní kí n fọ̀rọ̀ mi lọ̀ ọ́, ìwọ ló ní kí n wá o, ìwọ ló ní kí n fọ̀rọ̀ mi lọ̀ ọ́. Mo fọ̀rọ̀ mi lọ̀ lónìí, ọ̀nà kó là fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ mi lónìí o. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi lónìí o. Ìgbéga kó wọnú iṣẹ́ mi lọ. Olúwa, àṣeyọrí kó wọnú ayé mi lọ. Olúwa, dìde nínú agbára rẹ o, dìde nínú ògo rẹ, kó yanjú ọ̀rọ̀ mi. Jésù, abániṣe òde ọ̀run, ṣe tèmi.
Ẹni Jésù ètò gbanilà.
Bẹ̀rẹ̀ sí gbàdúrà.
Ẹni gbani Jésù jà rè gbà mí o. Gbani gbani tètè gbani là. Gbani gbani Jésù jà rè gbà mí o. Ẹni tó tó mọ̀rọ̀ lọ tó yẹ Tì mí láyé. Rẹ́kàtáyà ṣáìdà, igi mi yóò léso. Lè prato brakatayagada, igi mi yóò léso. Máa bẹ́ prati tètè ya. Àwọn gbàdúrà kọ́nà kó là fún wa, ọ̀nà àbáyọ kó dìde fún ọ. Rọ́bà káyọ̀ ṣáìdà bàkà prato blato tẹ̀ dábàbà sọ́tò bragada. Àwọn ọ̀rọ̀ gbàdúrà, gbàdúrà kígi rẹ kó léso láyé. Ayi sátálí adá tó tàlíàbà, ọ̀nà kó la, ojú ọjọ́ tì mí, ayé má jọ bèrè pé Ọlọ́run mi dá ló pékété ya. Olúwa fi ìrọ̀rùn fún ayé mi lónìí, jẹ́ kí n wọ bí ìsinmi lọ láyé. Mo kọ́ brakata, Olúwa mú mi wọ bí ìrọ̀rùn lọ, ọ̀nà tó là fáwọn èèyàn yìí ní orúkọ Jésù. Yẹ́sàtáyà, ohun tó wí lẹ́nu rẹ̀, mo ní kó wá sí ìmúṣẹ, kọ́rọ̀ kó bá ọ ṣàṣepé ayé rẹ lónìí, ojú má jẹ́ tì ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbé omi náà sókè. Ọlọ́run, mo ya omi ìsímọ́ nípa agbára àṣẹ Ọlọ́run. Mo sọ nípa agbára àṣẹ Ọlọ́run lórúkọ Jésù Kristi, omi gba ìwòsàn, kó mú lára dá lórúkọ Jésù, kó wòsàn ní orúkọ Jésù. Mo ní kó mú lára dá, mo ní kó wòsàn. Omi kó ṣe ìyanu ayé rẹ̀, ọ̀nà àbáyọ kó là fún ọ, bẹ́ẹ̀ ni ó sì rí. Ìwọ tó bá mọ̀ pé de Sátánì ni, mo fẹ́ kó gbọ́wọ́ lórí rẹ lọ́wọ́. Ìwọ tó bá ń wọ́ ọmọ, gbọ́wọ́ lé ikùn rẹ. Agbá Ọlọ́run alààyè lórúkọ Jésù, mo sọ nípa bá àṣẹ Lódùmarè lónìí yẹn, gbogbo ẹni tí ń bẹ ní òde lọ́wọ́lọ́wọ́, ní orúkọ Jésù, mo dúró ní agbára àṣẹ ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù, ó yẹ gba ìtúsílẹ̀. Ọ̀rọ̀ ọba rèé, oníbi tí ọ̀rọ̀ ọba bá sì wà, orí agbára ń bẹ níbẹ̀. Ní orúkọ Jésù, mo dó sínú ọ̀rọ̀ ọba àwọn ọba, mo pèdè yìí jáde ní orúkọ Jésù gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ẹnikẹ́ni ètí adè lónìí ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó yá, ẹ gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ó yá, ẹ gba ìtúsílẹ̀. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ mo sọ, màkàìdì màkúrà bàṣáìdà, ohun tó wí fún mi ni mo wí. Gbogbo ẹ tó wà ní èdè lọ́wọ́lọ́wọ́, rakai makai basaida, ó yá, ní orúkọ Jésù, ó yá, ẹ gba ìtúsílẹ̀. Gbogbo àgbẹ̀ tí ń wọ́n ma, ó yá, alẹ́ ayọ̀ kó sọnù ayé yẹn. Ó yá, gbọ́ ọmọ rẹ, àkókò rẹ tó. Ó yá, gbà, ó yá, gbà, ó yá, gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, hallelujah. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yóò tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Àkókò Ayọ̀ Mi yẹn, every Saturday 9 o'clock ní Eastern Time, live lẹ́ ń gbọ́ mi. Kò ń ṣe lè ta ti ní síbẹ̀ yẹn lẹ́ ń gbọ́ o, live lẹ́ ń gbọ́ mi every Saturday gẹ́gẹ́ bí aago 9. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní London, gẹ́gẹ́ bí aago 2, mo lérò pé ń gbọ́ mi yẹn, lábẹ́ aago 2, aago 2 àkókò yín ni àdúrà yìí máa ń wá live. So kò ń ṣe pé ń gbọ́ eré tó wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ń gbọ́ mi live ní. Hallelujah. So àyín tẹ́ wà lórí Facebook náà, ẹ jẹ́ ká sọ nípa àdúrà yìí fún àwọn èèyàn. Má wà ń bẹ̀ nǹkan, sọ fún àwọn èèyàn, share ẹ̀, sọ ohun tó ṣe pàtàkì yẹn, polongo ìgbàlà ọkàn ènìyàn. Ọlọ́run ló kó ohun fúnra rẹ̀ nìkan, Ọlọ́run fẹ́ kó sọ nípa rẹ̀ ni. Iṣẹ́ ìgbàlà kò ń ṣe fún ẹnìkan, fún àwọn èèyàn míì ni. Oníwọ́tá ti gbàlà, dìde fún ìgbàlà ẹlòmíràn. Bẹ́ẹ̀ ni, ohun tó ṣe pàtàkì nìyẹn, dìde fún ìgbàlà. So àwọn gbàdúrà, mo wá bí àdúrà òfin síra rẹ̀ nìkan pé èmi nìkan fẹ́ gbọ́ ẹ má kò ṣe ohun tó dáa. Sọ fún àwọn èèyàn nípa àdúrà yìí. A lè gbọ́ lórí fóònù, a lè gbọ́ lórí Àkókò Ayọ̀mí app, a lè gbọ́ lórí Showers of Blessing, a lè download Showers of Blessing, a lè download yẹn. So ọ̀nà wà láti gbọ́. A lọ sórí TuneIn, type Àkókò Ayọ̀mí, Àkókò Ayọ̀mí app, a lè gbọ́ náà. So àdúrà yìí, àdúrà ló ṣe pàtàkì o. Kò sóhunkóhun o, kò tí ò bá ti níbi tó ò bá níbi tó ń yà sí, àbí tó bá níbi tó ń yà sí o, tó bá tó wá níbi tó ń yà sí yẹn, ibi tó ń yà sí yẹn máa fail níjọ́ kan. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tó o bá níbi tó ń yà sí, tó o bá ní àbùlá, tó o bá ní àbùsárí, àbùtọ́rí, tó o bá ní kí o bá ní gbẹ́rẹ́, tó o bá ní ohunkóhun yẹn, tẹ́ pé orúkọ Jésù nìkan ló ní o láti múra sí ọ̀rọ̀ rẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ ní wọ́n àwọn tó ń wò yẹn,
Tó ń gbẹ ẹ màmá yẹn ṣe kíní kan ṣe kan lọ church bòtá ayé ń da, ó ń ṣe nǹkan kan lẹ́bẹ̀ẹ́ o, bẹ́ẹ̀ kò fi hàn ọ́ ni. Ṣùgbọ́n ohun tí ò nípa, ohun táyé ò lè rídìí rẹ̀, òní Jésù. Wọ́n wá tí wọ́n rí bẹ́ẹ̀ ni. Mo gbàdúrà fún àwọn èyí, ohun ẹ̀rí ńlá lórúkọ Jésù, mo ní kó ṣe inú ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ti dàpọ̀ tẹ̀mí mọ́. Bí àwọn èèyàn ṣe lọ, ẹ lọ́nú agbára Ọlọ́run, ẹ lọ́nú ògo Ọlọ́run, ẹ lọ́nú ẹwà Ọlọ́run. Ó ti dá fún ọ, ó ṣeré ohun tó wí, bẹ́ẹ̀ ni ó sì rí. Fáìlì yìí ní orúkọ Jésù, àpúrúfà kó wọ orí rẹ̀ lọ. Ìyàkátà lèbrata tètèyà lèbrato pàràkàtà ní orúkọ Jésù, èsì ayọ̀ rẹ tí òun retí, ó yá gbà á. Bẹ́ẹ̀ ni ó sì Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà rẹ ti gbà o.
Bẹ̀rẹ̀ sí dúpẹ́.